Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ẹ má dàákọ ara yín o.
Bẹ́ẹ̀ ni sà.
Yes, kí tí ò sí tá a rí lórí ètò alábàárò mi, kí ni ká bá yín ṣe alábàárò mi?
Kò sí nǹkan, mo fẹ́ kí gbogbo Nàìjíríà bá mi ṣe alábàárò mi ni.
Ọ wà nù. Kí ni, kí ló ṣẹlẹ̀ gan?
N tó ṣẹlẹ̀ ni wípé mo rí pé mo sùn, ṣùgbọ́n nígbà tó di bá bíi tó 5, mo yí ẹ̀gbẹ́ kìíní padà, mo rí pé ó dà pé ẹ̀gbẹ́ yẹn rìn mí. Mo tún wá yí kejì padà náà, ó jẹ́ the same thing. Máa pé kí ni tí ó ṣẹlẹ̀, mo wá tàkàkà pé bóyá mi mọ tí ó ṣe mí. Ìgbà tí màá kàn tàkà, mo kàn rí pé bí kí nǹkan dìde láti inú èèyàn, ooru yẹn kàn bò mí ni. Mo sáré dìde pé mi mọ tó ń ṣe mí, àwọn èèyàn sàṣùgbà mí nínú ilé. Nígbà tí ilẹ̀ mọ́, mo rí para mi sílẹ̀, mi ò kà kún pé nǹkan tó jẹmọ́ báyẹn ni. Nígbà tí ó dìjọ́ Sunday, àwàdà ni mo pè. Bí kíní Sunday ọ̀sẹ̀ yẹn náà ni nǹkan yẹn ṣẹlẹ̀ ní Bẹ́ẹ̀ ni.
Sunday ìjọ o àbí ńgbà? Sunday ìgbà yẹn? Tọ́dún mélòó báyìí tẹ̀ ń sọ yìí?
February náà ni nǹkan yẹn ṣẹlẹ̀.
Oṣù Oṣù kejì.
Oṣù kejì yìí. Bẹ́ẹ̀ ni sà.
Ọdún yìí náà ni.
Bẹ́ẹ̀ ni sà. So ńgbà tí ó ṣàdíjọ́ Sunday yẹn, àwàdà ni mo pè títí sílé ọjọ́ náà fi sú mi, ìgbádùn ara mi. Mo ṣàbẹ̀rẹ̀ sí ní káàkiri. Àfìgbà kan wọ́n lọ́kọ̀ ọ̀run ni, wọ́n lẹ́gbẹ́ ni, wọ́n ní bí tásà ní kí n ṣe, mo ṣáà ṣe. Ìgbà tí mo rí pé nǹkan yẹn ò ṣáà fi mí lọ́rùn sílẹ̀, bí pé tí n bá ti jí láàárọ̀ báyìí, tí ilé òfin sú mi ní nísìnyí, àfi tí bí mo wá sùn gan.
Bó o ní tí máa ṣe yín?
Á dìde nínú mi ni. Tó bá ti dìde báyìí, màá máa sáré káàkiri ni.
Yóò dìde nù yín?
Yóò dìde nínú mi ni.
Ẹ máa wá kángun tó.
Bẹ́ẹ̀ ni sà.
Oògùn ó bò yín.
Ògùn ó bò mí. So gbẹ́ẹ̀ mi àmọ́ ṣe.
Gbogbo inú yóò máa gbóná.
Bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni, gbẹ́ẹ̀ mi àmọ́ ṣe kìkìkìkìkì.
Gbogbo ẹ̀ ó gbóná wá.
Mi ní nísìnyí sílẹ̀ ọjọ́ náà fi máa ṣú.
Wọ́n wá ní ọkọ ọ̀run ni.
Wọ́n lọ́kọ̀ ọ̀run ni.
Wọ́n lé ẹlẹ́gbẹ́ ni.
Wọ́n lẹ́gbẹ́ ni, bó tán ní kí n ṣe pátápátá mo ṣe.
Ẹ ti dẹrù ẹgbẹ́.
Kò sí tí mi tí ì ṣe.
Ẹ ti
Mo ti náwó, kò sí tí mi tí ì ná sínú, kò sí nǹkan kan. Gbà tí mò ń bá wọn bí gan, mo kàn fi àyà fu torí pé orí mi gan kò ní dàbí orí lórí mi gan.
Àyàfúbò.
Pé kí n sáà fi ọkàn kan débẹ̀ torí pé Bẹ́ẹ̀ ni, torí ara mi ò fúyẹ́ ni gbogbo orí mi báyìí nígbà tí kò sí nǹkan kan lórí mi ni.
Ẹ fọkàn kan. Níbo ló ṣẹlẹ̀ kẹ́yìn báyìí? Tó ti ṣe yín mọ́jú?
Ó ṣẹlẹ̀ Ó ṣẹlẹ̀ lẹ́nìí báyìí.
Tójoojúmọ́ ni máa ń ṣe yín ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ọkọ yín ńkọ́?
Ọkọ mi wà.
Ṣé ẹ ti bímọ?
Mo ti bímọ sà.
Ṣé ilé ọkọ náà lẹ́sẹ̀ wà?
Ilé ọkọ ni mo wà.
Mò ń bọ̀.
Ẹni rere wà níbẹ̀ o, ẹ̀wẹ̀ ní bá rí o, ayé ṣòro.
Ẹ̀hẹ́n, ẹni tẹ bá sùn, ẹ tún máa ń
Mo máa gbọ́dọ̀ mi ní sùn gan, kí n bá máa sùn. Tí bá díjú lásán báyìí, màá mọ gbóhùn ẹni pé kò tó lè dé, àwọn ọ̀rẹ́ yìí rẹ̀ ni.
Lọ́sàn-án gangan. À ohun máa ń sọ bẹ́ẹ̀ fún yín?
Bẹ́ẹ̀ ni.
Ṣé òun ọkùnrin àbí òun obìnrin?
Ohun ọkùnrin mo máa ń gbọ́.
Ohun ọkùnrin lẹ máa ń gbọ́?
Bẹ́ẹ̀ ni.
À pé kò síbi tọ́ta yín lè dé.
Síbi tí ọ̀tá mi lè dé.
Wọ́n ò rẹ́yìn ọ̀tá yín ni.
Bẹ́ẹ̀ ni sà.
Káì. Ah! Ẹrù gan.
Bí mo kù sí náà nù, kò sí ìsinmi bí n bá sùn gan, oorun ò jẹ́ oorun rárá.
Ṣé ìyá kì í ṣiṣẹ́ ojú oorun?
Rárá.
Ṣùgbọ́n gbogbo ìgbà bẹ́ẹ̀ jókòó lọ́sàn-án gangan, yóò sọ fún yín pé kò síbi tẹ́
Jókòó, màá máa gbọ́. Bẹ́ẹ̀, tí màá pé lágbájá ọmọ lágbájá.
Yóò tún pé ọkọ̀ ìyá yín mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ó ṣe.
Àmín.
Ìjẹ̀bú, ẹ̀yin náà ẹ dìde, ẹ dìde.
Àní wà níbẹ̀ o.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.